Allegation tí wọ́n fi ń kan Islam tẹ́lẹ̀, òun náà ní ẹ̀sìn jàgídíjàgan. Àwa tún rí àwọn kan tí wọ́n ń fi orúkọ Islam pànìyàn. Kò sí gbogbo ẹ̀yin àfa wa, ẹ má dákẹ́ o. Kò sí ìsinmi mọ́ o, kò sí ìsinmi mọ́ o. Àwọn, ah, subhanallah, àwọn ẹni òkùnkùn yìí, wọ́n wọ odidi ìlú, wọ́n pa odidi ìlú run, wọ́n pa ọkùnrin, wọ́n pa obìnrin nílùú Kwara ń bẹ̀ yẹn ni, nílùú Kwara State. Wọ́n pa ọkùnrin, wọ́n pa obìnrin, wọ́n pa ọmọdé, wọ́n pa àgbàlagbà. Tó jẹ́ pé Islam gan preach pé even tógun bá wà, tí Islam bá gbé ogun dìde, ìyẹn tí nígbà tí àwọn ànábì Ọlọ́run sì ń jagun, nínú rules ó ní pé wọ́n á gbọ́dọ̀ pa obìnrin, wọ́n á dẹ̀ gbọ́dọ̀ pa ọmọdé. Àwọn tí wọ́n wá jáde lọ́sàn-án gan yìí, tí wọ́n ń ṣe bísímìláì Allahu Akbar, tí wọ́n ń dún àwọn èèyàn lọ́rùn, ẹ dákun, tí lórúkọ Islam, lórúkọ ẹ̀sìn Islam, kí ni ká pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí? Kí ni orúkọ wo la fẹ́ pẹ̀lú àwọn èèyàn wọ̀nyí? Wọ́n ń fi Islam, wọ́n ń bójú Islam jẹ́. Orúkọ wo la fẹ́ pè wọ́n? Wọ́n wá gbé jáde ní ìjẹta pé àwọn fẹ́ ṣe wàlímọ̀ fún àwọn ọmọ àwọn bandits, àwọn apani, àwọn tó yẹ pé pípààyàn ni wọ́n fi ń sayọ̀yọ̀, àwọn arídùnnú, àwọn adunnú lórí pípààyàn. Wọ́n ní àwọn fẹ́ ṣe wàlímọ̀ fún àwọn ọmọ lórúkọ Islam, pé àwọn ti kọ́ wọn ní Alukurian. Sí ẹ̀sìn lélẹ́yìí? Islam kò kọ́ wa pé ká máa pànìyàn. Islam, ah, subhanallah, ah, orin wo la fẹ́ kọ? Ọ̀rọ̀ bá àwọn èèyàn ò lè gbénú ìlú mọ́. Bẹ́ẹ̀ sùn nínú ilé yín, ẹ̀rù ń bà gbogbo àwọn ènìyàn because terrorism, bandit, kidnapping ó ti rampart. Ẹ̀wọ̀n tó tún ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lénìí, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ nílùú Ọ̀ṣun lénìí, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ nílùú Ọ̀ṣun lánàá. Ọ̀rọ̀ kidnapping, banditry, gbogbo ẹ̀ ó ti wá rampart, àti lẹ́kọ̀ọ́ ni, àti lọ́ṣun ni, àti lógùn ni. Ìfọ̀kànbalẹ̀ ò sí nínú ìlú mọ́. Inú igbó làwọn èèyàn ti ń sá tẹ́lẹ̀. Àwọn èèyàn ti sá kó nú igbó, wọ́n ti lé àwọn èèyàn kó nú igbó, wọ́n ti lé wọn wá náà lù, wọ́n ti lé àwọn èèyàn kó nú oko, wọ́n ti lé wọn wá náà lù, wọ́n ti lé àwọn èèyàn kó lábúlé, àwọn èèyàn ti sá wá náà lù. Àwọn èèyàn wọ̀nyí, àwọn bandits, àwọn terrorists, wọ́n tún ti wá kúrò nínú igbó, wọ́n tún ti wá mú àwọn èèyàn nínú ilé wọn. Àwọn tí wọ́n sá nínú igbó, àwọn èèyàn wa tí wọ́n kúrò nínú igbó fún wọn, wọ́n tún ti wá ń lé àwọn èèyàn wa wá náà lù báyìí. Everybody ò safe mọ́, kò sẹ́ni tó safe mọ́, kò sẹ́ni tó safe. Kí la wá bá kí ẹ dákun, n tí ń ṣẹlẹ̀ yìí, ọlọ́wọ́ ìjọba nínú o, ọlọ́wọ́ ìjọba nínú o. Tí ó bá lọ́wọ́ ìjọba nínú, how come tí apá ìjọba ò ní ká àwọn èèyàn wọ̀nyí? Wọ́n tó ti wá ń ká àwọn èèyàn mọ́nú ilé. Ìjọba Kwara, wọ́n rí àwọn tí wọ́n kó lọ, odidi ìlú kan ni wọ́n parun. Àwọn tí wọ́n kó lọ nínú ìlú yẹn, ìjọba Kwara State, wọ́n rí wọn gbà lẹ́dìí sìn. Àwọn èèyàn yẹn nínú làwọn bandit láwọn fẹ́ẹ́ sí wàlímọ̀ fún. Irú wàlímọ̀ òsìwò nìyẹn? Sírú ẹ̀sìn wọn ni, sírú ẹ̀sìn tọ́lọ́run ló wọ́n gbà nìyẹn, sírú ìbáàdà tọ́lọ́run ló wọ́n gbà nìyẹn. Ẹni ó sin Ọlọ́run pẹ̀lú inú mímọ́ àti ìpayọ̀ Ọlọ́run, ṣé kápánìyàn ṣẹ̀sìn, ṣé lọ́lọ́run ló wọ́n gbà ni? Síta àbá tí fi ipá lá ìkìlá àfi dín ní kọ́dítà bá yánà rúṣùdù mí náà lìgá yìí, kò sí ìfipámúni nínú ẹ̀sìn. Ọlọ́run ọba ti la ọ̀nà lẹ̀, ó fi gbó hàn wá, ó fi ọ̀nà hàn wá. Nítorí bá wo oníkálukú ní kọ́tọ̀. Nígbà tá a bá déwájú Ọlọ́run ọba, a máa bọ́ lọ́run pàdé. Ṣùgbọ́n àwọn kan ni wọ́n kó sí abẹ́ àwọn nǹkan wọ̀nyí. Àwọn èèyàn kan ni wọ́n gọ sí abẹ́ bandit, abẹ́ terrorism tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Àwọn kan ni wọ́n gọ sí abẹ́ rẹ̀. Ó ti di politics. Wọ́n ń fi ẹ̀mí wa, wọ́n ń fi ẹ̀mí wa sí politics lórílẹ̀‐èdè yìí ni. Wọ́n ti ń fi ẹ̀mí wa sí politics. The sources of bandits, the sources of terrorism, politics olókun lọ́kọ̀ sí gbogbo ẹ̀. Ẹ̀wọ̀n tá a sọ ayé ara wa dà, tó ní kálukú bá lọ ní gbòòrò báyìí, tìfura tìfura ni. Àtàfà àtọmọ kéwú, A trust ara wa mọ́, oníkálukú tìfura tìfura la fi rìn. Gbogbo ẹ̀yin àfáà wa, ẹ má dákẹ́, ẹ má dákẹ́, ẹ má jẹ́ kán sọ Islam lórúkọ burúkú. Gbogbo ẹ̀yin àfáà wa, ẹ má dákẹ́, ẹ má jẹ́ kán sọ Islam lórúkọ burúkú. Islam kọ́ léyìí. Islam tí òsínlá Muhammad mú wá kọ́ léyìí. Islam tí anabi Muhammad mú wá, Islam pé Ọlọ́run ọba ò ní gba ẹ̀sìn ẹnìkan hatta yuhibbu li akhihi ma yuhibbu li nafsihi. Ọlọ́run ò ní gba, la yu'minu ahadukum, la yu'minu ahadukum. Ọlọ́run òsínlá Muhammad jẹ́ kó yé wa pé ẹnìkan ò ní nígbàgbọ́ nínú Ọlọ́run, ẹnìkan nínú yín ò ní nígbàgbọ́ nínú Ọlọ́run hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ó ìgbà tó bá tó fẹ́ràn ọmọ nìkejì ẹ bó ṣe fẹ́ràn ara rẹ̀. O ò tí ì di onígbàgbọ́ òdodo, o ò tí ì di onígbàgbọ́ òdodo ọ̀ǹtí tó bá tó fẹ́ràn ọmọ nìkejì ẹ bó ṣe fẹ́ràn ara rẹ̀. Sànà kápáyàn gbowó sànàbí ṣe, ká gbé nípa mọ́gba ransom sànàbí ṣe. Ẹ̀yin Sálàfí 1990, gbogbo ẹ̀yin ẹlẹ́sìn, ẹ̀yin tẹ́ ń ṣe ẹ̀sìn pẹ̀lú extremist, ẹ̀yin extremist, ẹ̀yin extremist, ẹ̀yin extremist, ẹ̀yin aláṣejù ẹ̀sìn, ẹ wo bí tí ẹ̀sìn, ẹ wo bí tọ́rọ̀ ẹ̀sìn bá wa dé lórílẹ̀‐èdè. Ẹ wo bí tí ọ̀rọ̀ ẹ̀sìn tó bá wa dé lórílẹ̀‐èdè yìí. Àwọn kan ló mẹ̀sìn sí, àwọn kan ní ọ̀mẹ̀sìn sí, àwọn kan ní alùsùnà wálé jàmáà, àwọn kan ló tẹ̀lé Ànábì dáadáa, àwọn kan ní ọ̀tẹ̀lé Ànábì dáadáa. Ẹ wo bí tọ́rọ̀ ẹ̀sìn bá wa dé lórílẹ̀‐èdè yìí. Ìlú tán ti ṣẹ̀sìn gan, wọ́n ní ìfọ̀kànbalẹ̀ jù wá lọ lórílẹ̀‐èdè yìí náà o. Ìlú tán ti ṣe ẹ̀sìn, ìfọ̀kànbalẹ̀ wọn ju ti àwa tá a lágbẹ́sìn rú lọ, tá a láàdúró tọ́lọ́hún. Àwọn táwọn wàá ṣe tọ́lọ́hún wa tó yẹ pé gan ni wọ́n jókòó tì, ìfọ̀kànbalẹ̀ ń bẹ, wọ́n ní ìfọ̀kànbalẹ̀ ju àwa tá a lájókòó tọ́lọ́hún lọ. Ẹ dákun, Boko àwọn bandit, àwọn Boko Haram, wọn làwọn fẹ́ ṣe wàlímọ̀ fáwọn ọmọ. Ta ló fẹ́ lọ attend wàlímọ̀ ọmọ? Sáwọn ìjọba ní ó lọ attend wàlímọ̀ ni, àbí àwọn òbí ọmọ, àbí àwọn family àwọn ọmọ tí wọ́n ti pa náà máa lọ attend wàlímọ̀? Gbogbo ẹni tó kọ́lé sáàrin ìgboro, oníkálukú kan sùn ni, ojú kan ojú kan ló sùn, ojú kan ò sùn. Wọ́n ti ń wọnú ìlú wá gbéyàn, inú ìlú náà ti lọ gbé àwọn tí wọ́n gbélé ní nílùú Ìbàdàn. Àánú Ọlọ́run ló kù o, àánú Ọlọ́run ló kù. Lẹ́yìn kí ọ̀rọ̀ ẹja bẹ lọ́run, á bẹ lọ́run lóòótọ́, ṣùgbọ́n kó tó kan ìbẹ lọ́run, kó tó kan ìbẹ lọ́run, kó tó kan ìbẹ lọ́run, ipa wo ni àwọn tí wọ́n wà níjọba fẹ́ sà lórí security? Security náà lù kò sí security. Àwọn ọlọ́pàá gan ti ń gbọdẹ, police station gan wọ́n ti ń gba ọdẹ. Nígbà tọ́lọ́pàá ń gbọdẹ, tọ́lọ́pàá ń bọ́ uniform kúrò lọ́rùn kí life àti property rẹ̀ ó lè bá secure, tó ń kó tó ń wọ mọ́fìtì láàrin ìlú. Ẹ dákun, àwa tá àwa tiẹ̀ tí àwọn ọlọ́pàá tí wọ́n ní ammunition tí wọ́n lè dojúkọ àwọn tó bá fẹ́ ṣẹlẹ̀ sàráàlú nìyẹn o. Ẹni tí ò wá sí ammunition lọ́wọ́ nǹkan, kí ni kó ṣe? Ó yà ní lẹ́nu, àwọn Boko Haram láwọn fẹ́ sí wàlímọ̀ fún ọkàn sáà ń ṣe, ọkàn sáà ń yà mí lẹ́nu, wọ́n fẹ́ sí wàlímọ̀ fáwọn ọmọ. Àwọn bandit, àwọn agbénipa fẹ́ sí wàlímọ̀ fọmọ. Irú ẹ̀kọ́ wo ni wọ́n kọ́ àwọn ọmọ yẹn náà? Ẹ dákun, sírú àwọn tó fẹ́ sí wàlímọ̀ yẹn, tó fẹ́ sí wàlímọ̀ fún yẹn, wọ́n á dẹ̀ kẹ́kọ̀ọ́ tán, àwọn yẹn ó dé sáàrin wa, àwọn náà láwọn fẹ́ máa kọ́yàn lẹ́kọ̀ọ́. Ẹ wo nǹkan tí máa lọ gbìn sí àwọn ọmọ kéékèèké yẹn, àwọn ọmọ tán kó lọ láti bí ọdún kan sọ́dún kan àbọ̀. Ẹ wo kí ni tán ti lọ gbìn sí wọn lórí, kí ni tán ti lọ gbìn sí wọn lẹ́mìí. Tí wọ́n bá pa irú ọmọ ìtàn bá padà fọ́n sáàrin wa, virus ni wọ́n ti di virus. Wọ́n kó àwọn ọmọ, irú àwọn ọmọ yẹn lọ láti ìjọ yìí. Àwọn ìjọba orí wọn gbà, àgbọ̀ nǹkan kan lórí wọn mọ́. Ẹ dájú o, ẹ dájú o, ẹ dájú o.
Jókòó yín.
Kódà n tá a ṣe sírò ọ̀rọ̀ yìí kò yé mi mọ́ o, wàláì kò yé mi mọ́. Àwọn èèyàn ò lè rìn nínú ìlú fílẹ̀ mọ́, ọmọ ò lọ skul mọ́, àwọn ọmọ ò lè lọ skul mọ́. Àwọn èèyàn wá dẹni tí ń ra tracker, tí wọ́n ń fi tracker sọmọ lára. Àwọn èèyàn wá dẹni tí ń ra tracker, tí ń fi tracker sára jáde. Àwọn ń track àwọn ọmọ kiri ìgboro. Ọdún mélòó la fẹ́ ṣe léyìí dà?
Iná tún búrẹ́kẹ́ o, ẹ̀yìn èèyàn. Ọjà òdi rẹ̀ nù.
Gbogbo àwọn governor wa ní South West, gbogbo wọn náà kọtí ọgbọ́n yín. Wọn àti ẹ̀ ṣe bí ẹni pé nǹkan kan ń ṣẹlẹ̀, wọn ṣe bí ẹni pé nǹkan kan ń ṣẹlẹ̀. Gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo wọn jókòó, gbogbo wọn ń wòran. Sórí gbàtàn bá tó ń gbé olórí, wọ́n ti ń gbé wọn náà, wọ́n ti ń gbé, ó ti ń ka àwọn ọba. Ẹ lọ sí Ìlọrin, gbogbo àwọn ọba tán wà ní Kwara State, wọn gbádùn mọ́. Gbogbo àwọn ọba Kwara State, wọn ní fọkànbalẹ̀ mọ́. Gbogbo wọn ti sákò láàfin tán. Ẹ́n? Nígbà tí wọ́n bá lé àwọn ọba kúrò láàfin, kí láràlú fẹ́ ṣe? Ọba fò fence ọ̀sá lọ. Ẹ dákun, sẹ́ni pé aráàlú ti wà ní wàhálà. Wọ́n wọ ààfin, wọ́n kọ́kọ́ pa ọba àlú. Ẹ pé gbogbo àwọn aráàlú wọ́n ti kan jàgbọ́n, wọ́n ti wà ní wọ́n ti gbogbo àwọn bandits, àwọn terrorists, wọ́n ti wà láàrin gbogbo wa o. Wọ́n ti wà láàrin wa o. Kò sí fọkànbalẹ̀ mọ́ náà lú o. Kò sí fọkànbalẹ̀ mọ́ o. Kò sí ìfọkànbalẹ̀ kankan mọ́ o. Àánú Ọlọ́run ló kù fúnikálukú o. Àánú Ọlọ́run ló kù báyìí o. Àánú Ọlọ́run ló kù o. Àánú Ọlọ́run ló kù fúnikálukú o. Àánú Ọlọ́run ló kù báyìí fúnikálukú. Sì dira lọ́ọ́ dira gbogbo gbẹ́rẹ́ tó bá mọ̀. Tó bá sì lọ dira tán, tó bá tún lọ dira, tó bá rí bàmọ́ dúró, òótọ́ ọ̀rọ̀ ni. Tó bá lọ dira, tó bá rí èèyàn kan tí ń gbé bàbọ̀ tó ń gbọ́ tako tako tako, tó máa sáré lọ ni. Torí tán bá yìnbọn mú ọba kan nílùú Kwara, wọn náà yìnbọn mọ́, ìbọn ọ̀ràn wọ́n sá. So wọn nígbà tí wọ́n súnmọ́ tán, bẹ̀rẹ̀ sí ní fọ́ nǹkan mọ́ lórí, tí wọ́n fi lùpa. Wọ́n lùpa ni o, wọ́n lùpa ni o, wọ́n lùpa ni o. Kó ní kálukú wọ ní kó ọmọ bó ṣe fẹ́ sá àsálà fẹ́mi ara rẹ o. Ìjọba kankan ò ṣetán láti gbé anybody o. Ẹ wọ àwọn ọmọ tí wọ́n kó lọ ní Ògbómọ̀ṣọ́, wọn àti wọ́n kàn negotiate ni. Bí ìjọba Kwara ṣe negotiate, wọ́n negotiate, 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 wọn àrí kankan gbà náà. Àwọn ọmọ yẹn ní Kwara State o. Àwọn ọmọ yẹn náà fẹ́ sí wà ní wọ́n fún nísìnyí o. Àwọn ọmọ yẹn náà fẹ́ sí wà ní wọ́n fún nísìnyí o. Ẹ wo iye ọjọ́, ẹ wo iye oṣù tán ti kó àwọn ọmọ yẹn lọ. Wọ́n pa bàbá ọmọ míì, wọ́n pa ìyá ọmọ míì, wọ́n pa gbogbo family ọmọ míì run. Wọ́n dẹ̀ kó wọn lọ láti ìjọ yìí. Ìjọba Kwara State kò ràn ọmọ gbàdúrà yẹn di sin. Tí ó bá jẹ́ pé àwọn Boko Haram yẹn, àwọn bandit yẹn, wọ́n announce káwọn fẹ́ sọ àlùmọ̀ fún àwọn ọmọ. Ẹ wá dúró àwọn ọmọ tí wọ́n kó lọ. Wọ́n náà ti graduate. Irú ẹ̀sìn wọn náà lọ kọ́ wọn? Irú kí náà lọ kọ́ wọn? Ọlọ́mọ mọ̀ lajú kalẹ̀. Wọ́n mọ̀ ń ba àwọn èèyàn wọn mọ̀ ń ba ẹ̀sìn rẹ jẹ́. Ìwọ ọlọ́mọ wà láwa. Gbogbo ẹ̀yin àfa wa, ẹ má dákẹ́, ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́ o. Ẹ jẹ́ ká mọ kódà kò yẹ ká bu ẹnu, ká jẹ́ kó yé gbogbo ayé pé ẹ̀sìn Islam kọ́ lélẹ̀ yìí. Islam ọkọ wa ní gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ yìí. Islam does not support terrorism. Islam does not support banditry. Islam does not support kidnapping.
Introducing.
Ẹ kó àwọn ọmọ lọ láti ẹjọ́ yìí. Àwọn ọmọ tí wọ́n kó lọ l'Ógbómọ̀ṣọ́, ìjọba orí wọn gbà kí ìjọ government in power, people in power, government tó yẹ pé gbogbo tí ń jẹ́ agbára ń bẹ lọ́wọ́ wọn, kán sọ pé wọ́n rí àwọn èèyàn. Ẹ dákun, ṣé kìí ṣe abẹ́ ọ̀run yìí ni wọ́n kó wọn sí ni? Ṣé kìí ṣe Nàìjíríà wa yìí ni àwọn tí wọ́n kó yẹn wà ní? Eléyìí ọlọ́wọ́ nínú o. Wo ohun tí ń ṣẹlẹ̀ sí ọmọ mẹ̀kúnnù. Wọ́n fi ẹ̀mí wá sí politics ni o. Wọ́n fẹ̀mí wá sí politics ni o.
Irú ìgbé ayé wo làwọn tán kó lọ fẹ́ máa gbé nínú ibi tán gbé wọn náà, tán kó wọn lọ? Iye ọjọ́ tí wọ́n lò yẹn, tán bá padà dé gan, ṣé wọ́n lè lo ìsẹ̀mí wọn pẹ̀lú àlàáfíà mọ́? Question ni, ṣé wọ́n lè lo ìsẹ̀mí wọn pẹ̀lú àlàáfíà mọ́? Ẹ wọ àwọn tán náà fẹ́ sí wàlímọ̀ fún, wọ́n sì wàlímọ̀ fáwọn ọmọ ọlọ́mọ. Inú ọmọ tí wọ́n kó lọ, Kírísítẹ́nì bẹ́ẹ̀, àwọn tán fẹ́ sí wàlímọ̀ fún, tán lọ fagídí fún wọn ní ẹ̀sìn, tán lọ fagídí ti ẹ̀sìn bọ̀ wọ́n lórí ní tipátipá. Ọmọ babaláwo bẹ́ẹ̀, ọmọ Kírísítẹ́nì bẹ́ẹ̀, ọmọ ẹni tí ò tiẹ̀ ní interest sí ẹ̀sìn Islam, ọmọ rẹ̀ bẹ́ẹ̀, ọmọ díkínẹ́sì bẹ́ẹ̀, ọmọ díkín bẹ́ẹ̀, wọ́n kó wọn lọ. Ọmọ àfa bẹ́ẹ̀, ọmọ ìmáàmù bẹ́ẹ̀. Ṣé Islam sọ pé ká ẹni tí ó bá ti gba Islam àfi dandan ká pa? Islam gbogbo ogun tí òsínlá Muhammad jà pátá, wọ́n gbógun ti ní òun kọ́ ló gbógun ti yàn. Ọ̀rọ̀ yìí ọlọ́wọ́ kan nínú èmi ò mọ bá ṣe fẹ́ ṣe o.
If you are given the opportunity to pick
Níjọ́ tí sẹ́wọ̀n làbí kù bí ìmọ̀ bí wọ́n lọ ọ̀dọ̀ wèrè ní bí wèrè wá lọ wọn ni táwa jọ wà nù ọmọlanke. Ètò yẹn wọ́n tà jọ wà nù wọ́n wà lọ́dọ̀ wà nù ọmọlanke. Wèrè lọ́wọ́ báyìí.
And tell the whole world enough is enough. Ẹ jẹ́ ká mash out in a big way. A lot of people ló wà lọ́dọ̀ àwọn kidnapper, a lot. Ojú òní tiwa, agara ò ní dá wa. Odùduwà nation, no going back. Tinubu, he must go. Fulani must go. Enough of kidnapping. Ẹ wá ra ohun tí mò ń tà. Yes, ẹni Friday mo tún ti wà ní store. Ẹ wá rajà. Gbogbo ẹ̀yin mummy mi tẹ fẹ́ glow, tẹ fẹ́ kí skin yín kó máa mú yes, tó jẹ́ pé ní aṣọ tẹ bá wọ̀ báyìí, ẹ máa look sexy ni, ẹ máa dùn wò lọ́mọ. Cream wà, àwọn cream tó yẹ pé tí bá recommend ẹ̀ fún yín, skin Lady K ò fresh, skin Lady K ò glow. Ẹ gbọ́, pẹ̀lú bó ṣe wà yìí tí gbogbo ẹ mọ̀ yìí, wàláì kò fresh. Ẹ máa mọ́ jù mí lọ, ẹ máa fresh jù mí lọ. Ẹ̀yin tẹ bá need àwọn quick action cream, ó wà ń bí báyìí. Àwọn quick action fast number, ó wà ń bí báyìí, ó wà níbí báyìí. Àwọn ajẹ́bíidán cream tó yẹ pé tẹ bá lò báyìí, fast fast ni, kò sí lọ́kábọ̀. Ẹ kò sí, kí ni mo pè, kò sí lọ́kábọ̀ níbẹ̀. Body yẹn ti ṣe kí ni, ó ti jáde láàárín ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2. Wọ́n máa bí yín pé, "Ìyá alágbájá, mo ṣì rẹ́ lánàá, dúdú náà, ṣọlọ́wọ́ ẹnu máa ń ṣìnì ni, ṣòfara yóyìnbó ni, ṣó gba skin òyìnbó wọ̀ ni?" Wà láìtàláì, ó kún bíbà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ nídìí àwọn shampoo tó ń ṣiṣẹ́ fún dandruff, àwọn shampoo tó wà pagidi, àtàwọn conditioner, àtàwọn hair booster tó máa boost irun yín, gbogbo ẹ̀ wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá nídìí àgúnmu man power, àgúnmu man power ti fẹ́ tán o. Ti diabetes sí yìí, ọrùn mi ti choke, àwọn èèyàn ti sanwó lẹ̀ lọ́rẹ́kẹrẹkẹ bọ̀, tó ti wà lọ́nà, ó máa tó dé, ó máa tó dé. Tó bá ti lè dé báyìí, máa bẹ̀rẹ̀ sí ní fún àwọn èèyàn ní. So ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ tètè sọ fún mi lẹ̀, because tó bá tún ti tán sìn, ó tún lè tó bí 2 to 3 months kó tó dé. Production wọn slow this time around. Ó dà ìpọ́n ní weather. Ẹ dẹ̀ mọ̀ pé egbògi ló fi ń ṣe gbogbo àwọn kìíní, gbogbo àwọn egbògi náà ló ní àsìkò títì ẹ̀. So gbogbo ẹni tó bá fẹ́ ra àgúnmu man power ajẹ́bí dán tí màá fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé tí ò bá ti ṣiṣẹ́, tí ẹ̀ dóbò dáadáa, kí gbogbo egungun yín kó nà ẹ́, kẹ́ náwó dẹ̀, kẹ́ náwó rọ̀, máa dáwọ́ yín padà fún yín. Confam lélẹ̀ apá àti òṣì eléyìí mú yes dákú, ó ṣiṣẹ́ kú, ó ṣiṣẹ́ dànùdànù. Ẹ mo ti release, mi ò lè ṣe mọ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Kọ́ máa ti fọwọ́ wọ yín láyà báyìí ló kó yín á tún dìde padà, ẹ̀ tún bẹ̀rẹ̀ ni, ẹ̀ tún bẹ̀rẹ̀ ni. Bí wọ́n dẹ̀ fọwọ́ wọ yín láyà, ibi tó bá ń wọ̀n kọ́ fọwọ́ wọ́, ìbájẹnu wo etí yín lọ́ba ka ọ́ bọ̀, ara yín máa dìde padà ní. Ẹ tún continue nìyẹn. Ajẹ́bídán tó confam. Ẹ ọdún kẹta yẹn ta ti ń polówó ẹ̀, kò sẹ́ni tó complain rè lẹ́yìn kan tó introduce ẹ̀ síyàn. Láti 2023 ni mo ti ń polówó, 2023 àbí 2022? I think it's 2022. Mo ti pẹ́ lọ́wọ́ tí ẹ lọ. Kò sẹ́ni tẹ́mi bá polówó ọjà, polówó wọn máa ń pẹ́ gan lọ́wọ́ mi, látara pé kí ni, kí n tó polówó ọjà fún yín, màá kọ́kọ́ wádìí ẹ̀ wò ṣó mú yes tí ò ní bá mi lórúkọ jẹ́. Tó bá dẹ̀ ti lè mú, ẹ gbàgbé. Àwọn náà tí mo tún wá bá polówó kéde nìyí, ajé ń wọgbá, Tájé ò bá wọgbá, wá ti wá vendor mi tí ó mọ̀ bá wọn polówó ọjà wọn. Ajé ń wọgbá, òun ni wọ́n ṣe lè gbà polówó lọ́wọ́ mi. Ẹ wọ ẹni tí mo bá polówó àwọn ọjà náà nígbà kan, 4 years ni mo fi bẹ́ẹ̀ ni ẹ náà polówó. Fún ara mi ni mo withdraw, fún ara mi ni mo withdraw. Ó tún lẹ́yìn ọ̀kan bẹ́ẹ̀ náà tí yẹn náà fi àwọn méjì tẹ̀lé tó fi advert bẹ̀mí bẹ̀mí, mo ní mi ní interest, ó dẹ̀ nídìí. So ẹni tó bá ti ń ta nǹkan gidi, máa gbé wá fún yín. That is why ẹ lè sọ pé ẹ mo rajà lọ́dọ̀ Lady K kò dáa. No, ta gbangba mo ti ń sọ yìí, ìwọ tó bá ti ra irú ẹ̀ tí ò dáa, má parọ́ o, má fi ọ̀tẹ̀ sí o, má fi ìlara sí o. Kọ sí comment section tó bá ti wo program yìí. Ẹ lè rí gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ bá mi rajà náà, tẹ́ ẹ bá bí mo ṣe ròyìn fún yín, ẹ máa bá mi kọ sí comment section. Ẹ jọ, torí Ọlọ́run, kì í ṣe kẹ́kọ̀ọ́ pè mí àbí kẹ́ wá sínú WhatsApp mi, kẹ́ wá máa ṣàlàyé fún mi pé yes, confam lẹ́ra. Ẹ máa bá mi kọ sí comment section program mi pé, ah, product tí mo rà o. Kì í ṣe dandan kẹ́ kọ̀ọ̀kan tẹ́ rà, ẹ̀yẹ kọ̀ọ̀kan sí pé nǹkan tí mo order o, in fact, I really enjoy it, so thank you o, ó wà òkè. Bẹ́ẹ̀ tẹ̀ fi thank you sèmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ yín náà. Ẹ kàn jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé yes, you bought something from me and it's okay. Ẹ jọ, review yìí ṣe pàtàkì, ó ṣe kókó. Gbogbo nǹkan tẹ́ bá ti rà lọ́wọ́ mi, ìbájà African food lẹ bá rà, ẹ kàn fún àwọn ẹ̀wò tó bá ní chemical. Mi ò fi chemical sa oúnjẹ mi, mi ò fi sí. That is why tí mo ṣe máa ń ṣe níwọ̀n níwọ̀n. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn African food náà, èlùbọ́, rice ọ̀fadà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló wà. Ẹja wa kò tí ì dé. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí fún Thailand fish, tí bá ní kò sú mi, irọ́ ni mo pa, irọ́ ni mo pa. Ṣùgbọ́n mo nígbàgbọ́ ṣá pé ní ọ̀sẹ̀ tá a fẹ́ wọ̀ yìí, ó máa dé. Kódà ìgbà tí mo ti rí pé àwọn ọjà late báyìí sí, kí nǹkan tó dé, mo ti order mi, mo ti order mi so that kò ní tán. Customer fẹ́ wọlé, kò ní tán kẹ́ tó get another one. So anything tẹ́ bá ti fẹ́ rà, ẹ kàn sí mi. Ẹ ká yes, one minute sir, ẹ jẹ́ pause fídíò tí mo ṣe. So àlàyé tí mo ń ṣe lọ, ẹ má bínú, mo ti rojọ́ gan sísìn. So bó ṣe jẹ́ nìyẹn ṣá. Gbogbo tẹ́ bá rà lọ́wọ́ mi, ẹ fọkàn balẹ̀. Now mo fẹ́ fi fídíò àwọn Boko Haram yẹn tó ṣẹ̀ṣẹ̀ release, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ release pẹ̀lú teacher. Ṣé program yóò ní gùn jókè? Má fi wà ní next program, kẹ́ wo bí wọ́n ṣe gbé ìbọn sí woman yẹn lọ́rùn, ìbọn bí wọ́n ṣe nà sí woman yẹn, tí woman yẹn dẹ̀ ń bẹ President of Nigeria. Ìyẹn àwọn tíṣà tó kú o. Báwo ló ṣe ń release àwọn videos yẹn tí àwọn DSS ò rí wọn track? Ẹni burúkú nìyẹn, ẹni ègbé làwọn DSS, ọ̀rọ̀ á sì fi yín gégùn. Àwọn ò lágbára o, ṣùgbọ́n alágbára tó ju gbogbo ayé lọ, ó máa ṣèdájọ́ fún yín. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, fídíò yìí tí ń gùn jẹ́, bá mi share ẹ jọ̀ọ́. Ìdọ̀bálẹ̀ mi rẹ̀, ẹ bá mi like program yìí, mo fi Elédùmarè bẹ̀ yín. Ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share, ẹ comment opinion ti yín náà, ẹ bá mi kọ sí comment section. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ojú òní tiwa. Ẹ ṣeun gan, ó dàbọ̀.